Al-Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tí yín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Al Ìyámọ̀yé TV Radio láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú hùn tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Al Ìyámọ̀yé TV Radio ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Bígún bá ṣe rere, bígún bá ṣe bí, àní níṣe là ń fọwọ́ gbalẹ̀ jẹ́rú eégún bẹ́ẹ̀. Ẹ mo ti jáwé oríjìn, ẹ mà ṣàìforíjì mí. Ẹ lágbára Ọlọ́run, bá a ṣe ń jáde lọ lónìí, ìṣẹ́gun náà ló máa wá sọ̀nà gbogbo wa. À á ṣẹ́gun ikú, à á ṣẹ́gun ọ̀tá, à á ṣẹ́gun elénìní, à á ṣẹ́gun olódì láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ kú ojúmọ́ ní gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì yìí, Al-Iyamoye TV and Radio lẹ́ ń wò rekete lójú òpó YouTube yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ wa ní gbogbo ìgbà. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. A mọ rírì yín bẹ́ẹ̀ ṣe ń pín ká o. Ìròyìn ojú ń tó òun náà rèé, níbi tí a ti mú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí wọ́n ti hàn dé lójú àwọn ìwé ìròyìn wa tá a ti mú wá sétí ìgbọ́ yín. Àwọn oríṣiríṣi ìwé ìròyìn la máa ní àǹfààní láti kó wá lábala yìí. Ẹ ti gbọ́ ẹ̀dà rẹ̀ lédè Gẹ̀ẹ́sì, èdè abínibí òun náà rèé, níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti hàn dé lójú àwọn ìwé ìròyìn wa kọ̀ọ̀kan. Lẹ́yìn tá a ti rí ìwé ìròyìn The Nation, ìwé ìròyìn The Punch, ìwé ìròyìn Tribune, Vanguard àti àwọn ìwé ìròyìn Daily Trust àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni a kó wá láàárọ̀ yìí láti má dá yín lágara. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí máa wọn ká má wọn kókó ìròyìn ọ̀hún kó tó di pé àwọn ẹ̀ lọ lóní kòkòdùn. Tinubu bàbá ti darí padà dé láti orílẹ̀-èdè Guinea-Bissau. Ìwé ìròyìn The Nation ló mú ìròyìn ìkíni káàbọ̀ yìí ló mú wá síta láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ tí aláṣẹ tí wọ́n darí padà dé láti orílẹ̀-èdè Guinea-Bissau, Tinubu ò darí padà lọ́wọ́ òfo, ó kọ́ ọmọ yọ̀yọ̀ dé ni ò ní bó ṣe di alága àjọ ECOWAS. Abbas òun náà ló sọ bẹ́ẹ̀, ìyẹn tó jẹ́ agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa. Lórí ọ̀rọ̀ epo rọ̀bì, bí ó ṣe jẹ́ wípé wọ́n tiẹ̀ ti yọwọ́ ìrànwọ́ orí epo kúrò yìí, síbẹ̀ ṣíṣe fàyàwọ́ epo rọ̀bì ó tún peléke sí o. Àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè yìí ló tàkòtò èyí sóde lójú òpó ìwé ìròyìn Punch. Lákòókò ìṣèjọba Buhari, ìyẹn aláṣẹ àná lórílẹ̀-èdè yìí, ìwà àjẹbánu ó káàkiri, ó kálé, ó kákó, kódà ó dágbádá o. Ta ló sọ bẹ́ẹ̀? Kúkà ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Vanguard. Lójú òpó ìwé ìròyìn Punch náà lélẹ́yìí, Binani ti wọ́ àjọ elétò ìdìbò àpapọ̀ ilé wa, ó ti wọ́ wọn lọ ilé ẹjọ́ látàrí pé wọ́n fagilé kíkéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí o. Ìwé ìròyìn Punch lẹ́yìn tí gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ làbárè ìròyìn ọ̀hún lójúmọ́ òní. Ẹ máa gbáradì fún láti tún díje dupò, ẹ máa bomi basẹ̀ dè wá, a máa tún tó bẹ̀rẹ̀ sí máa súré ká máa dipò ká máa dupò aláṣẹ orílẹ̀-èdè yìí. Ìpadàbọ̀ abìjàwàrà bí ẹkùn ni ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ fún lójú òpó ìwé ìròyìn Daily Trust. Wàhálà bẹ́ sílẹ̀ nílùú Èkó lánàá ní bó ṣe di wípé àwọn tí wọ́n ń tajà káàkiri, tí wọ́n ń kiri àti àwọn ọlọ́jà ni wọ́n bẹ̀rẹ̀ sí máa sáré àṣájúgbánù o níbi ìjọba ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe kọlù wọ́n ní agbègbè Ọ̀ṣọ́dì àti Apọ́ngbọ̀n. Kí ló fà á? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Punch láàárọ̀ yìí bákan náà. Wàhálà tó ń wáyé ní ìpínlẹ̀ Jos, ìyẹn ní ìpínlẹ̀ Plateau nínú Jos, Wọ́n ní ó ti wá di òfin báyìí wípé bí a bá súnni súnni tí a súnni kò gírí, ìyẹn ni pé bẹ́wúrẹ́ bá bojú ẹ̀yìn, ó di dandan kó fèpè félépè. Ẹ dojú ìjà kọ wọ́n padà. Àwọn aṣòfin tí wọ́n ń ṣojú ẹkùn yìí ni wọ́n ń sọ bẹ́ẹ̀ fún àwọn tó jẹ́ ọmọ ìlú tó wà nílùú Jos. Ojú òpó ìwé ìròyìn Punch bákan náà nìròyìn yìí sodo sí làárọ̀ yìí. Mo ṣì wà nínú ìwé ìròyìn Punch. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti fojúrinjú pẹ̀lú àwọn gómìnà. Kí ni ìfijúrinjú wọn ló dá lé lórí? Wọ́n ní kódà wọ́n fikùn lukùn bí wọ́n ṣe fi eyín lura wọn tá à ń gbọ́ kékèké láwọn bo ni wọ́n ti sọ̀rọ̀. Ó dinú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Ó ṣeni láàánú wípé ẹni agbójú okùn lé ò jẹ́ ní àgbà. Arákùnrin awakọ̀ kan tí wọ́n gbà á láti máa ṣiṣẹ́ ló ti ki ọmọ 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 ẹni tó gbà á síṣẹ́ gẹ́gẹ́ bí awakọ̀ mọ́lẹ̀. Ọmọ ọdún 5, ó mà fipá bá ọmọ náà lájọṣepọ̀. Kí ló wá gbẹ̀yìn arákùnrin yìí? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Ẹ má jẹ́ àtorí àwíjàre kí tán lọ tán lẹ́nu. Ká tètè bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìròyìn yìí nítorí wọ́n ní òwúrọ̀ lọ́jọ́ iṣẹ́ ló fi ń ṣe nílẹ̀ káàárọ̀ òjìrè. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ṣàgá Òkúmàsí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ṣàgá. Ẹ kọjá lọ kẹ́ ẹ máa bá wa pín o, nítorí ẹ̀kọ́ wà nínú àwọn ìròyìn yìí ká lè mọ bí nǹkan dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ kú kalẹ̀. Tinubu ó mà ti darí padà dé láti orílẹ̀-èdè Guinea Bissau lójú òpó ìwé ìròyìn The Nation. Aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu, òun náà ló ti darí padà sílùú Àbújá lọ́jọ́ Ajé nírọ̀lẹ́ lẹ́yìn tó lọ sí àbẹ̀wò iṣẹ́ ọlọ́jọ́ 2 níbi tó ti kàn sí orílẹ̀-èdè nílùú Bissau, ìyẹn lólùlù ilẹ̀ orílẹ̀-èdè Guinea Bissau, fún ìpàdé alára ọ̀tọ̀ kan àpérò èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gọ́ta irú ẹ̀ tó jẹ́ ti àwọn olórí láwọn ìjọba gbogbo tó jẹ́ ti èyí tí àjọ tó ń rí sí tí ètò ọrọ̀ ajé jèjọjẹ lógún lápá ìwọ̀ oòrùn Áfíríkà, ìyẹn ECOWAS, tí wọ́n gbé kalẹ̀. Àrí gbọ́ pé aláṣẹ Tinubu òun náà ló gúnlẹ̀ sí ibùdókọ̀ tó jẹ́ ti àwọn aláṣẹ ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe tó jẹ́ ti ìpápákọ̀ òfurufú àgbáyé tó wà nílùú Àbújá níbi nǹkan bíi aago 6:30 ìrọ̀lẹ́ ọjọ́ Ajé àná, níbi ó ṣe dé pẹ̀lú ọkọ̀ òfurufú akọ́tàmì kan. Nígbà tó wà lórílẹ̀‐èdè ní Guinea Bissau, aláṣẹ ni ó fi ọwọ́ ní òun fúnra rẹ̀ ló gbé ìgbésẹ̀ láti gbé àwọn ìrìn kọ̀ọ̀kan léyìí tó jẹ́ pé lára ìrìn tó gbé náà ni kíkàn sí àwọn ọmọ ogun ojú omi àti àwọn ọmọ ológun tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lórílẹ̀-èdè Guinea Bissau. Ìyẹn nìkan kọ́ o, wọ́n ní níbi ìpàdé àpérò ọ̀hún ni wọ́n ti fohùn ṣọ̀kan yan aláṣẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí alága fún olórí pátá, ìyẹn fún àwọn tí wọ́n jẹ́ olórí orílẹ̀-èdè àti olórí ìjọba ní àjọ ECOWAS, léyìí tó jẹ́ wípé léyìí mú láti tètè jígìrì àti láti jẹ́ àkọ́kọ́ orí oríire léyìí tó máa ní lẹ́yìn tó ti dé ipò aláṣẹ orílẹ̀-èdè yìí. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n jẹ́ orílẹ̀-èdè tí wọ́n wà lábẹ́ àjọ ECOWAS yìí, gbogbo wọn ni wọ́n fohùn ṣọ̀kan. Ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn yìí, ẹ náwó gan ojú òpó ìwé ìròyìn The Nation. Tinubu darí dé láti orílẹ̀-èdè Guinea-Bissau. Wá sì ń tẹ̀síwájú lórí ìròyìn ojú ń tó láàárọ̀ yìí ní ìkànnì Àlèámọye TV and Radio. Tinubu darí padà dé láti mú àyípadà rere bá àjọ ECOWAS ní bó ṣe di alága àjọ ọ̀hún. Ẹni tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn The Nation. Agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa Tajudeen Abbas Òun náà ló ti fi ìgboyà rẹ̀ wípé aláṣẹ Bọ́lá Ahmed Tinubu yóò mú nǹkan sàn wá bọ̀, yóò yí gbogbo ẹkùn apá ìwọ̀ oòrùn Áfíríkà á yí padà sí rere ní bó ṣe jẹ́ alága fún àjọ ECOWAS. Agbẹnusọ ọ̀hún nígbà tó ń kí aláṣẹ kú oríire ní bó ṣe yanyan gẹ́gẹ́ bí alága fún àjọ ECOWAS yẹn fún àwọn tí wọ́n jẹ́ olórí orílẹ̀-èdè àti àwọn olórí ìjọba ní àjọ ọ̀hún, sọ wípé ìdánilójú wà gbangba-gbàngbà wípé aláṣẹ Tinubu tó jẹ́ alága ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gọ́ta àjọ ọ̀hún yóò ṣe takuntakun ju bí wọ́n ṣe lérò lọ. Ọjọ́ Àìkú nílùú Bissau ni wọ́n yàn án gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ alága àjọ ọ̀hún, tí wọ́n sì fi òǹtẹ̀ lù lọ́jọ́ Àìkú bákan náà. Nínú iṣẹ́ ìkíni kú oríire èyí tó fi fi ìgboyà ọ̀hún náà wọ̀n nínú Tinubu, ó ní pẹ̀lú gbogbo àwọn ìlàkàyà àti àwọn ìrírí tó kún nínú ọ̀rọ̀ tí aláṣẹ ti ní, eléyìí yóò mú láti mú ìgbé ayé tó jẹ́ ìgbáyégbádùn bá ètò ọrọ̀ ajé ìyẹn ní gbogbo agbègbè ìwọ̀ oòrùn Áfíríkà ní bó ṣe jẹ́ alága fún àjọ ECOWAS. Ojú òpó ìwé ìròyìn The Nation ìròyìn tọ̀ wá. Tinubu yóò mú àyípadà rere bá ECOWAS bó ṣe fi jẹ́ alága àjọ ọ̀hún. Abbas tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa ló sọ bẹ́ẹ̀. Lójú òpó ìwé ìròyìn Punch, lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo tí wọ́n yọ, wọ́n ní bó ṣe yọ owó ìrànwọ́ orí epo kúrò kò má mú ẹ̀dínkù bá fàyàwọ́ epo ṣíṣe, níṣe ló túbọ̀ ń gògò sí i. Ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè yìí ló sọ ọ́ di mímọ̀. Ẹni tó jẹ́ adelé ọ̀gá àgbà lápapọ̀ fún àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigeria Customs Service, Adéwálé Adéníyì, lọ́jọ́ Ajé ló ti tọ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé òun yóò rí pé òun pàkúrọ̀ lẹ́yìn ẹsẹ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ alọ́kólóhunkígbe tí wọ́n ń ja ohun àmúṣọrọ̀, pàápàá epo rọ̀bì wa lólè, léyìí tó sọ wípé wọ́n ń kó láti orílẹ̀-èdè yìí lọ sórílẹ̀-èdè yìí náà orílẹ̀-èdè míì ni. Ó ní àwọn tí wọ́n ń ba ètò ọrọ̀ ajé tòun ti ìgbáyégbádùn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tí wọ́n bá jẹ́ òun làwọn wọ̀nyí, olójú òsì ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kó sí i. Adéníyì tó jẹ́ pé nígbà tó ń sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń ṣe fàyàwọ́ epo bẹntiró káàkiri àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, oníṣẹ́ rí ọ̀nà tí wọ́n ń gbà láti kó òun náà ní àwọn ẹnu ibodè wà. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò, ó ní síbẹ̀ àwọn èèyàn sì ń ṣe fàyàwọ́ yìí. Wọ́n ní wọ́n wá ń lo ọ̀nà ọgbọ́n àtinúdá àti àwọn ìlànà míì láti máa gba ojú òpó, ìyẹn ẹnu bodè wa, láti máa gbà wọlé. Wọ́n ní ṣé ká wá sọ wípé nítorí wọ́n ti ṣí àwọn ẹnu bodè sílẹ̀, òun náà ni àwọn olè alọ́kólóhunkígbe yìí òun náà ló ṣe wá pọ̀. Ó ní kò ń ṣẹni tó digunjalè nìkan ló lè, gbogbo àwọn tí wọ́n ń jí àwọn ohun àmúṣọrọ̀ orílẹ̀-èdè yìí tí wọ́n sì ń ṣe fàyàwọ́, ó ní olè làwọn náà. Ó sọ èyí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n fi ń ṣe ìlanilọ́yẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ fún àjọ ọ̀hún lórí gbogbo àwọn òfin tó gbé àjọ ọ̀hún náà ró fáwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ ọ̀hún tí ó jẹ́ ti ọdún 2023 tó wáyé nílùú Àbújá. Adéníyì nígbà tó ń sọ̀rọ̀, ó rọ iléeṣẹ́ elépo orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ajé yìí ló pàrọwà bẹ́ẹ̀ wípé kí wọ́n jí gìrì láti rí wípé àwọn náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè àtàwọn elétò ààbò tó kù láti máa rọ́wọ́ tó àwọn tí wọ́n ń ṣe fàyàwọ́ epo láti orílẹ̀-èdè yìí kọjá lọ sẹ́nu ìbodè orílẹ̀-èdè Cameroon àti àwọn orílẹ̀-èdè míì. Ó ní àti àwọn tí wọ́n ń ṣe fàyàwọ́ lójú omi, tí wọ́n ń kó àwọn epo àìfọ́ wa tí wọ́n ń kó sórí omi sá lọ. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ ọ̀gá àgbà lẹ́ka ìkànsíra ẹni ìyẹn pẹ̀lú àwọn iléeṣẹ́ ńláńlá ní àjọ NNPC, Garba Mohammed, sọ wípé nínú àtẹ̀jáde kan tó fi síta wípé wọ́n rọ́wọ́ tó àwọn àgbá epo àìfọ̀ kan léyìí tí wọ́n ṣe fàyàwọ́ ẹ̀, tó jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ àjọ elétò ààbò aládàáni kan òun náà ni tí wọ́n gbà láti máa ṣiṣẹ́ fún àjọ NNPC ni wọ́n rí àwọn epo ọ̀hún. Ẹ wò ó, díẹ̀ tó nù kò ní nǹkan ìgbín kì í yọ tán nínú ìkarahun. Lórí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo kúrò, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti yọ, ìyẹn ò mà dín fàyàwọ́ epo lọ́wọ́, níṣẹ́ ló túbọ̀ ń gògò sí i láwọn ẹnu bodè o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè yìí ló fi ọ̀rọ̀ léde lójú òpó ìwé ìròyìn Punch. Mo kọjá lọ sójú òpó ìwé ìròyìn Vanguard. Wọ́n ní ṣe rí lákòókò ìṣèjọba Buhari, òun náà ní ìwà àjẹbánu tó pọ̀ jàǹtìrẹrẹ òun náà ló wáyé o, tó jẹ́ pé àfojúwiná ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí. Kúkà ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Vanguard. Ẹni tó jẹ́ bíṣọ̀bù Ìjọ Àgùdà lẹ́kùn Sokoto, Matthew Hassan Kukah, lánàá ti sọ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé lákòókò ìṣèjọba aláṣẹ àná lórílẹ̀-èdè yìí, ìyẹn Muhammadu Buhari, òun ni àwọn fojú winá ìwà àjẹbánu èyí tó ti wá di aṣọ oníṣúgà tó wọ̀ wọ́n lẹ́wù tó dágbádá lé. Ó pohùn réré lórí wípé orílẹ̀-èdè yìí òun náà ló jẹ́ wípé ó ń bá àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn pọ́nńbélé, àwọn ikọ̀ ọ̀dàlúrú, ó ń bá wọn du agbára ni, téyìí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní lábẹ́ ìṣàkóso aláṣẹ àná, ìyẹn Muhammadu Buhari, ni wọ́n ti gbé agbára wọ àwọn tí wọ́n jẹ́ alákatakítí yìí. Kukah tó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tó ń bá ẹni tó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò tó tún ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn yẹn Fẹ́mi Fálànà tó ń sọ̀rọ̀ fún, ó rọ aláṣẹ Bọ́lá Tinubu láti yàgò sí fífi irú àwọn ìwà báyìí tàbí dídáṣọ irú ìwà báyìí ṣòro léyìí tó jẹ́ pé yóò tún máa ṣe ìrànlọ́wọ́ fún àjẹbánu ni. Ó ní kàkà bẹ́ẹ̀ kí wọ́n gbógun ti àwọn ìwà tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu, kí wọ́n sì rí i pé wọ́n wá gbòódẹ́kun tì í. Nígbà tó ń sọ̀rọ̀ lórí lákòókò lórí àwọn kan tí wọ́n lọ láti lọ kí aláṣẹ láìpẹ́ yìí tí wọ́n ń sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú máa bá wọn tí wọ́n jẹ́ ikọ̀ ọ̀dàlúrú dúnàádúrà, nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní òun ò faramọ́ eléyìí. Ó tún tẹ̀síwájú, ó ní kódà lákòókò ìṣèjọba aláṣẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ní orílẹ̀-èdè yìí ló jẹ́ wípé ṣẹ́rí tá a bá ń sọ̀rọ̀ nípa mùdùnmúdùn ìṣèjọba àwa ara wa wípé ó ń dọ́dọ̀ àwọn èèyàn ó kálé kọ́kọ́. Oníṣẹ́ rí lákòókò ìṣèjọba Ọbásanjọ́, kò sí nǹkan tó ń jẹ́ mùdùnmúdùn ìjọba àwa ara wa tó dọ́dọ̀ àwọn èèyàn rárá. Ó ní bí ìgbà tí ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ààrẹ Afẹ́ Babalọ́lá, tóun náà sọ̀rọ̀ ni. Ó ní òun wá rọ gbogbo àwọn tọ́rọ̀ òun náà kàn láti rí i wípé wọ́n fi ààyè gba àlàáfíà, kí wọ́n sì rí i wípé wọ́n gbógun ti àwọn ìwà àjẹbánu kórílẹ̀‐èdè kó lè tẹ̀síwájú. Lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu, àkókò ìṣèjọba Buhari òun la fojú winá ìwà àjẹbánu tó gògò jù lórílẹ̀‐èdè yìí. Kúkà ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Vanguard. Ẹ wò ó lórí nínú ìwé ìròyìn Daily Trust lórí ìròyìn ojú ń tó láàárọ̀ yìí, ẹ jẹ́ ń sáré mélèyé ká tó lọ kóná mọ́ nǹkan tá à ń tà lókè lọ́hùn-ún. Ẹ máa gbáradì fún àtúndì ìbò aláṣẹ o. Àwọn ọmọ àwọn ẹgbẹ́ òṣèlú Labour ló sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lójú òpó ìwé ìròyìn Daily Trust. Wọ́n ní ṣèbí bí ògùn ẹni bá dáni lójú a máa ń fi sọrí ni, kódà àtúnfin ń gbáyà. Ẹni tó jẹ́ alága lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn agbẹjọ́rò Julius Abure náà ló ti rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti máa gbáradì fún àtúndì ìbò aláṣẹ. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ kí ó yé eyín dáadáa wípé ẹni tó jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó ń darí orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́, òun náà ló jẹ́ wípé òun náà ń gbáradì o lásìkò yìí fún àtúndì ìbò aláṣẹ. Àbúrè rọ ogunlọ́gọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ọ̀hún láti wà lójúfò kí wọ́n sì máa gbáradì láti rí wípé àwọn dáyẹ̀yẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress sílẹ̀ àti àwọn ìjọba wọn lágbo táwọn bá ṣe àtúndì ìbò. Oníṣẹ́ rí lákòókò tóun ń sọ̀rọ̀ yìí, ìdánilójú ti wà wípé àtúndì ìbò aláṣẹ orílẹ̀-èdè yìí ó máa wáyé. Oṣù eléyìí lákòókò tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà nílẹ̀ Amẹ́ríkà, tí wọ́n jẹ́ àgbáríjọ ẹgbẹ́ kan tí wọ́n ń pè fún ìdájọ́ òdodo àti ìjọba àwarawa tó fẹsẹ̀ múlẹ̀, léyìí tí ọ̀jọ̀gbọ́n Eddie Oparaoji tó léwájú àwọn ìgbìmọ̀ náà. Oníṣẹ́ rí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ wà ní ilẹ̀ òkèèrè pátá, ẹ kó ara yín papọ̀ nítorí láìpẹ́ láì jìnnà àtúndì ìbò sípò aláṣẹ ó máa wáyé. Èyí ló sọ lọ́jọ́ Ajé. Ó dáa, wọ́n ní ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa wípé ká lọ kó nọ́mọ̀ nǹkan tá a bá padà dé. Ìròyìn ojú ń tó ó ń tẹ̀síwájú ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Ó yá, lójú ọjà.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbàmú ló ń kọjá lọ sí. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House Ziana ti máa rójú lówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn design oríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ bàtà wọ original wò kájọ tó ń ka wákàtí ọjọ́, designer songs pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion tẹ́ wá nílò jàlábíà ìjì àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0865688618. House of ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni ní gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣó sí House of Ziana.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ìpadàbọ̀ wa rèé látojú ọjà. Ẹ jẹ́ a máa tẹ̀síwájú lórí ìròyìn ojú ohun tó láàárọ̀ yìí. Mo kọjá lọ sí ìpínlẹ̀ Èkó. Lójú òpópónà ìpínlẹ̀ Èkó, àwọn tí wọ́n ń tajà lójú òpópónà ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n kọlu àwọn ọlọ́jà ní ojú òpópónà Ọ̀ṣọ́dì Apọ́ngbọ̀n. Kí ló báyìí wá lójú òpó ìwé ìròyìn Punch? Àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ àyíká àti àwọn tó jẹ́ ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn pàtàkì yẹn ní ìpínlẹ̀ Èkó lánàá ni wọ́n bọ́ síta tí wọ́n sì ṣọṣẹ́ ìyẹn lọ́jọ́ Ajé ní agbègbè Ọ̀ṣọ́dì, ìyẹn ojú òpópónà ojú irin tó wà nílùú Ọ̀ṣọ́dì àti èyí tó wà ní Apọ́ngbọ̀n, ìyẹn afárá tó wà lápọ́ngbọ̀n, láti lé gbogbo àwọn ọlọ́jà ṣìàṣìà àti gbogbo àwọn tí wọ́n ti sọ agbègbè yìí tí wọ́n ti sọ di nǹkan míì àti gbogbo ojú òpópónà márosẹ̀ àti àwọn òpópónà gbogbo tó wàyàmì ní gbogbo tìbútòrò ìpínlẹ̀ Èkó láti lé wọn kúrò. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ikọ̀ èyí tí wọ́n rí sí ìgbófinró ọ̀hún, Gbádéyan Abdulrahim, ó sọ fún àwọn tí wọ́n jẹ́ ìjọba àti àwọn oníròyìn wípé kò sí ohun tó máa jóná kọjá gbúgbúrú àti wípé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tọ́lọ́run ò ní mọ̀ sí lórí fáfún bó ṣe jẹ́ wípé iṣẹ́ èyí tí gómìnà Babájídé Sanwó-Olú tí wọ́n pa láṣẹ fáwọn láti ṣe òun ni àwọn ṣe, wípé gbogbo àwọn tí wọ́n ti sọ ojú òpópónà gbogbo di ibi ìtajà, àwọn òpópónà márosẹ̀, àwọn orí afárá, ojú òpópónà reluwé tó wà ní gbogbo tìbútòrò ìpínlẹ̀ Èkó, káwọn gbógun tì wọ́n. Bákan náà ló ti jẹ́ pé níbi wọ́n ṣe ń ṣiṣẹ́ yìí lọ́wọ́, òun ni ẹni tó jẹ́ alága àjọ èyí tí ó jẹ́ àjọ ọ̀hún ló ń wò wọ́n tó sì ń ṣọ́ wọn, tó ń mójútó gbogbo bí iṣẹ́ ọ̀hún náà ń ṣe, àti ẹni tó jẹ́ alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá Ṣọlá Jẹ́jẹ́lóye, òun náà wà ńbẹ̀. Òun látàrí eléyìí tí ìjọba pàṣẹ wípé kí wọ́n jẹ́ kí gbogbo àyíká kó rẹwà, eléyìí náà ló fà á Tí wọ́n fi wò ó wípé àwọn fẹ́ dá àlàáfíà padà sáwọn ojú òpópó èyí tó wà fún ẹlẹ́sẹ̀ àti òpópónà márosẹ̀ àti àwọn ojú irin, níbi tí púpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa tajà, tí wọ́n ti sọ di ọjà ìgbàlódé, tí wọ́n sì ń pàtẹ. Wọ́n ní bákan náà ló jẹ́ pé ewu ó wà nínú gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí. Wọ́n ní bí ọkọ̀ ojú irin bá lọ já, ẹ mọ̀ wípé gbogbo àwọn tó bá wà níbẹ̀ náà ló máa fara kááṣá. Wọ́n ní bẹ́ẹ̀ kẹ̀lé ojú òpópónà márosẹ̀, tí nǹkan bá lọ ṣẹlẹ̀ tí ọkọ̀ sọ ìjánu rẹ̀ nù, wọ́n ní eléyìí ó máa fa wàhálà ńlá. Látàrí ìdí èyí níjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣe gbèrú ìgbésẹ̀ yìí. Ìpínlẹ̀ Èkó ò fararọ fáwọn ọlọ́jà lánàá níbi ìjọba ìpínlẹ̀ Èkó ṣe kọlu àwọn olùtajà ní agbègbè Òṣòdì àti orí afárá Pọ́ngbọ̀n. Ojú òpó ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí eléyìí. Ẹ jẹ́ ẹ máa mú wọn pépèpé bí awọ bàbá àṣọ̀nà lórí wàhálà jọ̀gọ̀dì tó ń ṣẹlẹ̀ nílùú Jọ́ọ̀sì. Wọ́n ní ó ti wá di òfin, kódà ó ti bófin mu wípé bí wọ́n bá lé ní lé ní, bí a bá lé ewúrẹ́ títí tó bá kojú kò gèrè, ó di dandan kó sún padà kó kọjú sí ẹni tó ń lé o. Ló dífá fún bí àwọn tí wọ́n jẹ́ aṣojú-ṣòfin tí wọ́n ṣojú àgbègbè èyí tó jẹ́ ti ìlú Jos wọ́n yìí sọ fún àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú ọ̀hún wípé bí wọ́n bá ti kọlù yín, wọ́n ní ó tó gé, alùbàtà kan kì í dárin ní bó ṣe jẹ́ wípé ìkọlù náà ó ti wá lágbára. Wọ́n ní ní kété tó bá ti kọlù wọ́n o, káwọn náà kí wọ́n dojú ìjà kọ wọ́n padà ní. Ẹni tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tó ń ṣojú agbègbè gúúsù ní gúúsù Jos ìyẹn àti èyí tó ń ṣojú gúúsù ìlà oòrùn Jos nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, Dachung Bagos, òun náà ló pe ìpè yìí. Ó ní ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní agbègbè mi, ó ti di dandan báyìí kẹ́yìn náà kẹ́ ẹ ṣe ìkọlù yín padà, àti wípé àwọn ti wá dúró tì yín. Wọ́n ní ajá tó bá lẹ́ni lẹ́yìn, ó di dandan kó pa ọ̀bọ ni. Nígbà tó bá jẹ́ wípé ẹ lọ bá wọn tí wọ́n sì ń pa àwọn èèyàn nípakúpa, torí ìdí èyí ti wá ní àtìlẹ́yìn òfin o. Bí wọ́n bá ti kọjú sí yín, ẹ̀yin náà ẹ sá padà fún wọn. Bagod nígbà tó ń sọ eléyìí lórí bí àìsí ètò ààbò bó ṣe wà ní ìpínlẹ̀ ọ̀hún àti ìpanilọ́nà kò tọ́, ó ní àwọn ìpànìyàn náà ló ń wáyé ní agbègbè kan tí wọ́n ń pè ní Mango àti níjọba ìbílẹ̀ gúúsù ìlú Jos, tí wọ́n sì pa ogunlọ́gọ̀ àwọn èèyàn. Wọ́n ní àwọn èèyàn tí kò dín ní 20 òun náà ni wọ́n ti pa, ìyẹn àwọn agbébọn. Àti bákan náà ló jẹ́ wípé àwọn èèyàn ni wọ́n ti fara gbọgbẹ́ lóríṣiríṣi. Ó ní nítorí ìdí èyí, ó ti wá ní àtìlẹ́yìn òfin báyìí wípé gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe àṣegbé ni, nítorí àtẹ̀pẹ́ tí ẹ rí yẹn lẹ́sẹ̀ ń tẹ̀nà. Ó ní wọ́n bá ti kọjú sí yín tí wọ́n ta, ẹ̀yin náà ẹ kọjú sí wọn kẹ́ ẹ tá padà fún wọn, ẹ pa èyí tó bá ṣe pa, ẹ gé èyí tó bá ṣe gé, nítorí ní báyìí o, ẹ ti ní àtìlẹ́yìn òfin nínú. Àlè lajú wa sílẹ̀ kó máa pa àwọn èèyàn tí wọn ò mọwọ́ mọ̀, tí kò mọwọ́ kò mẹsẹ̀, tó wà láàárín ìlú tí wọ́n ń lọ jẹ́jẹ́ wọn láti máa pa wọ́n. Wọ́n ní ṣe làwọn agbébọn ọ̀hún wọ́n á dédé ya sáwọn abúlé yìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí máa wọlé àwọn èèyàn, wọ́n á máa gún wọn pa, wọ́n á máa dúbò wọn. Wọ́n ní eléyìí ló ti bẹ̀rẹ̀ láti oṣù karùn-ún ọdún 2023, tí wọ́n sì ti mú gbogbo púpọ̀ nínú àwọn abúlé yìí tí wọ́n ti sọ dàwòrò. Wọ́n ní kódà àwọn èèyàn ò lè lọ sóko. Wọ́n ní púpọ̀ ti di aláìnílé lórí. Wọ́n ní ẹlòmíì gan ó sì júbà ìwòrò. Wọ́n ní bàbá ò mọmọ mọ́, ọmọ ò mọ bàbá, ìyá go ò dáwọn ọmọ mọ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ti wá di tọrọ fọ́kálẹ̀, gbogbo ẹ̀ ti pín yẹlẹyẹlẹ bí ọwọ́ aṣọ. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ti wá pàṣẹ wípé èyíkéyìí ẹnikẹ́ni tó bá kọlù wọ́n lé abúlé ọ̀hún, káwọn náà kí wọ́n dojú ìjà kọ padà. Ojú òpó ìwé ìròyìn Punch lẹ́ẹ̀ tí rí lórí rọ̀gọ̀jì tó ń wáyé nílùú Jos. Ó ti wá di òfin báyìí wípé kẹ́yìn náà kẹ́ ẹ jàjàgbara láti lè gbára yín sílẹ̀, kẹ́ ẹ jà padà, kẹ́ ẹ sì gbé ìgbésẹ̀. Àwọn aṣòfin tí wọ́n ṣojú ẹkùn yìí ni wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń lọ mú eléyìí ká fi káàdì ẹ̀ ńlẹ̀ níbi wọ́n ní ọmọ bí eléyìí bó ṣe lọ ni wípé nínú ìwé ìròyìn Punch, ẹni tí wọ́n gbà síṣẹ́ òun náà ló mà ti tàtàrísẹ̀ ní bó ṣe náwó mọ́ ọmọ ọmọ ẹni tó gbà á síṣẹ́, tó sì fipá bá ọmọ náà lò pọ̀, ló bá rí ẹ̀wọ̀n gbére ló bá rí he. Arákùnrin ọ̀hún òun náà ló fojú hàn níwájú ilé ẹjọ́ èyí tó rí sí ìwà ọ̀daràn àti àwọn ìwà ipá mìíràn, ìyẹn nílé ẹjọ́ tó fìkàlẹ̀ sí ìlú Ìkẹjà lọ́jọ́ Ajé. Arákùnrin ọ̀hún, ẹni ọdún 66, òun náà ló jẹ́ wípé ó tasẹ̀ àgẹ̀rẹ̀ ẹni tó gbà síṣẹ́ gẹ́gẹ́ bí awakọ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Fọlárìn Rauf, òun náà ló jẹ́ pé ó sì rí ẹ̀wọ̀n gbére látàrí pé ó fipá bá ọmọ ọmọ ẹni tó gbà á síṣẹ́, ìyẹn ọmọbìnrin kan, ọmọ ọdún 5, ó fipá bá ọmọ náà ní àjọṣepọ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ bàbá bàbá ọmọ ọ̀hún, òun náà ló sọ wípé nígbà tí ajé ọ̀rọ̀ yìí símọ́ lórí, ó ní ọmọ òun sọ wípé òun ò tiẹ̀ lè káyé ìgbà Tí arákùnrin Fọlárìn yìí tó ti bá òun ní àjọṣepọ̀ nígbà tí wọ́n fi ojú ẹ̀wọ̀n níwájú ilé ẹjọ́ ní 30 ọjọ́ oṣù kọkànlá ọdún 2021. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ṣé ẹ rí, òun ò jẹ̀bi ẹ̀sùn yìí o, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn nígbà tí wọ́n ṣe ìwádìí òun náà lọ rí wípé wọ́n rí wípé ajé ìwà àbàjẹ́ yìí ó ṣì mọ́ lórí. Wọ́n ní ó sì bẹ̀rẹ̀ sí máa bá ọmọ òun sùn láti ìgbà tọ́mọ òun ti wà lọ́mọ léńje léńje. Nígbà tí àṣírí ẹ̀ máa tú, nígbà tọ́mọ òun pọ̀ ọmọ ọdún 5, lọ́mọ ní òun ò tiẹ̀ lè káyé ìgbà tó ti bá òun sùn. Bákan náà ni àwọn ẹlẹ́rìí mẹ́rin ni wọ́n dìde sí ọ̀rọ̀ ọ̀hún tó fi mọ́ ọmọ yìí àti àwọn méjì míì pàápàá àti àwọn tó ti ka wọ́n mọ́. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti ní kó lọ lo gbogbo ìgbé ayé ẹ̀ tó kù nínú ọgbà ẹ̀wọ̀n. Ó ṣe ní láàánú wípé ẹni a ní kó wá jẹun tó wá mú ẹni tó dini lọ́wọ́ mú. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí ló ṣe rí. Ẹ wá jẹ́ fìyẹn káàdì ẹ̀ nínú ìròyìn ojú tó láàárọ̀ yìí, ká darí wálé nítorí bọ́kọ̀ bá ròkun bó bá rọ̀ṣà, ó di dandan kó forí fẹ́lẹ́bùté. Elébùté wa rèé lórí ìròyìn ojú tó láàárọ̀. Dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìkànnì yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. Ìgbàgbọ́ tẹ́ ní nínú wa a lè já yín kulẹ̀. Ẹ ṣé o, àmọ̀rírì yín lọ́pọ̀lọpọ̀. Títí di ọ̀la tá a tún máa gbọ́ àkọ́tún ìròyìn ojú tó ní ìkànnì yìí, Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkúmàsí ni mí, ọmọ àhírí owó ẹ̀ máa yáṣẹ́ o.